Jẹ́jẹ́ sí alákàn ò ṣe jíjẹ o, kò ṣe jíjẹ lókun o, kó má má pariwo.
Bàbá oko sóòtú ti dé.
Ṣé bọ́láhùn ló kọ ọrú èyí tàbí jọ ń ṣe bọ̀ tipẹ́tipẹ́? Ilé téèyàn bá ń wá lọ́dún kìíní, ọdún kejì, kẹta, kẹrin, ìkarùn, kẹfà, méje, mẹ́jọ, mẹ́wàá. Tó jẹ́ pé gbogbo àwọn èèyàn tó ń wá bí wọ́n ti mọ̀ pé kájọ káyọ̀ ká ṣàdúrà ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba ilé ìjẹ́ Luna on the first ní gbogbo January la máa ń wá bí. Mo bá kànràn kórè mi máa mú rẹ̀ rodò máa fi ṣọmẹja lóore máa rí pé mo débí. Tí n bá ti débí máa ya jáwé ọlọ́fẹ́rẹ́ gẹ̀gẹ̀. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ewé tí mo bá ti pòun ara mi àyà gágá. Gbogbo wọn pátá ọdọọdún láàárọ̀ mọ́ òbí lórí àtẹ, ọdọọdún la ó máa wá, ẹ̀yin la ó máa wá bá, àwa la ó máa wá. Ìbànújẹ́ ò ní wọlé ètò ìyẹn bá mi ṣá mi.
Àmín.
Ẹni tó ń kó wa lẹ́nu jọ ilé yín ò ní gbóná, ọ̀dẹ̀dẹ̀ yín ò ní ìbàjẹ́. Gbogbo bó ṣe ń dọ́gbọ́n sí Ọlọ́run ọba máa gbọ́gbọ́n àṣírí ẹ̀kọ́ kò ní tú léjì ewé àṣírí jẹ́ lúnà kò ní tú láéláé.
Àmín.
Ìjẹ́ lúnà lójú ewúrẹ́ kó fọmọ tí ẹ bẹ́ ṣi Ọlọ́run ọba òfun ṣe rárá. Lójú àgùntàn bọ̀lọ́jọ́ kò fọmọ tí ẹbí já kú mọ́ Ọlọ́run ọba òfun ṣe rárá. Ìjẹ́ lúnà gudu fúra ìdé gbogbo ara tó ń wẹ Ọlọ́run ọba kó fún ẹ dá. Lórí ọmọ, lórí aya, lórí ara ẹ ò kò fún ẹ dá. Ọdọọdún ní sápónrúwé gbogbo ìgbà ló máa wà ó ìjẹ́lúnà. Ọlọ́run kó wà lá gbogbo ibi tán ti porúkọ Jésù lóru ẹni mọ́jú. Ọlọ́run kó wọlá o gbogbo ibi tán ti porúkọ ànábì mú ọmọ lóru mọ́jú. Tóní Ṣàngó bá ń pè é Ṣàngó ẹ̀ tó ń pàtẹ́wọ́ lóru mọ́jú. Gbogbo lóríṣà ló ń kó ṣá ẹ̀ lóru mọ́jú. Gbogbo ṣá tí ẹ rí yẹn àti Jésù àtànábì mú ọmọ òjíṣẹ́ Ọlọ́run náà jẹ́. Oníkálukú lóníkan lọ́tọ̀ọ̀tọ̀ tó ń ránṣọ́ lọ́hùn kúnlé. Èmi ń tèmi bí mo délé àlàlùfáà tán bá gbé tẹ́sí ìbàdí màsíyáyá Latif. Ìlàyé Aláùsá ti ṣàánú mi ní 24 máa jẹun táwọ́ ná. Mọ́ bá pè mí níbi Jésù Kristi bàbá Ráfíà àmàkà bàbá wa tí ń bẹ lọ́hùn màsíkà hallelujah. Tán bá ń pèrìn wòyà máa pọ̀rùn mi là torí gbogbo wọn pátá bá wọn láyé a ò mọ bí tán ti ṣẹ̀. Àwọn èèyàn tó bá wọn ṣe ni wọ́n ń pè ìtàn wọn fún wa òun là fi ń gbà wọ́n gbọ́. Ṣùgbọ́n ní tèmi tèmi mo mọ̀ kò jíṣẹ́ Ọlọ́run ní gbogbo wọn pátá. Ọlọ́run ọba ò iṣẹ́ tí mo rán wọn ẹ jọ̀wọ́ ẹ bá mi jíṣẹ́. Ọlọ́run ọba ó sọ fún mi wípé ìjẹ́lú náà yẹn kò ní kú ní kékeré. Ó ní wá dàgbà wá dògbò ẹni lé ẹ kò ní rí ẹ bá láéláé. Torí igbóṣù bákabáka sórí kìtìkìtì ẹsẹ̀ á ṣe wàkàwàkà adífá fọ̀ràn lọ́jọ́. Níjọ́ tó ń jáde lọ wọn níbi aníkí gbégbé máa máa gbé ní gbégbé ń gbé ibi aníkí tẹ̀tẹ̀ máa tẹ̀ ní tẹ̀tẹ̀ ń tẹ̀. Ibi aníkí kùyà máa máa gbé ní wúwo orí ẹ̀ sí gbẹ̀rúgbẹ̀rú. Ìlú tọ́lọ́ ò fẹ́ ibẹ̀ ló máa gbé dàgbà. Ibi iṣẹ́ tọ́nà ò fẹ́ iṣẹ́ náà ló ṣe là ló fi lówó lọ́wọ́. Àwọn ìmùlẹ̀ ìjẹ́lù náà tán máa ń wá bí lọ́dọọdún. Àwọn bíi bírọ́dà mi ò ọmọ alájà gbogbo yín mo rí. Mo ti rí fíkì tọjọ́ ọ̀nù ó ti wọlé. Gbogbo àwọn èèyàn lóríṣiríṣi àlà o. Mo mọ̀ pé ká tó kọrin ìṣẹ́jú 12 bàbá jí ìlò á tún wọlé síbí.
Olùkẹ́tẹ̀bẹ̀ mi kò wá látọdún 4, ṣùgbọ́n mo rí lẹ́nìí Dékúnlé. Mo dẹ̀ mọ̀ pé lẹ́nìí àfi kó fowó ẹ̀ dàbíra níwájú Dékúnlé. Ọdọọdún là ń rí káò sára làwọ̀ mi kúnlékúnlé. Owó ọdún tó kọjá, owó ọdún tó tẹ̀lé kétébè. Àbí ṣèbíṣẹ́ ti yàtọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣebíṣẹ́ ti yàtọ̀, ó ti kúrò ní power management, ó di national. Èmi ò mọ̀ yẹn Alao. Lásìkò yìí wọ́n ní gbogbo Èkó ti bọ́ sọ́wọ́ Ṣẹ́gun. MC for president ó ti lọ kúnlé. Wọ́n níjọba Èkó ti pín, ó ti pín dáadáa. Ìjọba Èkó ti pín, ó ti pín dáadáa. Ipò ọ̀gá lẹ́mc ṣì wà ó, pírẹsidẹ́ǹtì ni. Ṣé kò wá dẹ̀ tún lu Èkó ṣe? Wọ́n jọ máa jíṣẹ́ fúnra wọn, àbí kò dání? Owó ò dá lápò ẹnìkan. Owó ló ń díjà sí ilẹ̀ babaráfíà. Owó náà ó burú gan-an. Tọ́wọ́ bá dọ́wọ́ ọmọ ádámọ̀ tán, wọ́n lè gbàgbé promise. Gbogbo ohun tán ti sọ pọ́n máa ṣe, bàbá aráfíà wọ́n ti gbàgbé o. Kò sẹ́ni tí kì í dánwò wà láwo. Ó ń dán president wò, ó ń dán governor wò. Gbogbo wa la rò pé òtí Tinubu bá wọlé, a máa ra gàrí ₦10, a máa ra rẹ́sì 20,000. Ṣùgbọ́n nísẹ̀yìn àti rówó jẹ́ rẹ́sì. Alao, gbogbo ayé tó ń káwa ká máa dúpẹ́ ipò tó bá gbogbo wa ní, ká dẹ̀ máa gbà ká mú, ká máa fọ́lọ̀ ẹ̀, ká máa bá lọ. Ibi ayé yìí sì nìyẹn, káyà yìí sí Àlàó Adé. Ẹ̀wẹ̀ mi tèmi o, tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, mi ò níyàwó ńlé, ṣùgbọ́n mo nálé 16.
Ọwọ́ fa.
Girlfriend 16 ni mo ní o, ṣùgbọ́n mo ti dín wọn kù sí mẹ́ta.
Àrò mẹ́ta.
Torí bí nǹkan bá ṣe gbà ni màá ṣe ṣe. Kúnlé, tí bá tún rí pé ó tún lọ kò tún dẹrùn o. Màyà fẹ́ kan sílé, màyà lé méjì tó kù wà láwọn màyà yí padà sójú kan.
Ládàáni.
Ó yá, ire làwọn wá o, gbogbo wa pátá. 2024 yìí káríire gbà o. Ire ire.